TV wòsùwòbí.
Lówó kọ́ wálé, so a dúpẹ́ fọlọ́run a dẹ̀.
Tẹ̀yìn tí wá yàtọ̀, alẹ́ tí lè ti pè mí, alẹ́ tẹ̀mí tààrà ni.
Sallu ala nabiyil karim. Sallu ala nabiyil Mustafa. Ẹ káàbọ̀, alága ìdúró. Nígbà tí àwọn bàbá ń gbọ́ tí wọ́n pariwo níwájú ìta náà sọ pé kí ló ṣẹlẹ̀, àwọn òun náà lòlò. Bí mo ṣe ní kí n wá sí ìbàyí torí pé wọ́n rán mi ṣe wá sí bíbáyìí. Ẹ jọ, alága, níbo lẹ lọ? Níbo lẹ dé àti pé kí lẹ wá fún ní bíbáyìí lẹ́nu?
Mo lọ́wọ́ ò bá tó jẹ wá, àwa ò bá tó jẹ wá síbí. Àwa ò bá tó jẹ wá, àwa ò bá tó jẹ wá síbí. Ẹ má torí wa tẹ̀bà, ẹ má torí wa rò fọ́, ẹ má torí wa tọ̀rọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ òrí. Àwa ò bá tó jẹ wá síbí o. Àwa ò bá tó jẹ wá síbí o. Nítorí ọmọ la ṣe wá. Torí ọmọ la ṣe wá o. Ọmọ dára, ọmọ dára lẹ́yìn obìnrin, torí ọmọ la ṣe wá.
Sọ́dọ̀ ara rẹ̀ ó ní àwa ní ẹbí bàbá wa ọlọ́lá jùlọ, bàbá wa Abdulsalam. Bàbá wa Sulaiman Abdulsalam sáwá láti Òkè Ìjìgbò ní Òkè Àgọ́ Òwò ìlú Ẹ̀kọ́ nílùú Abẹ́òkúta. Á wá sínú ẹbí bàbá wa. Mo ní ṣe ní ìwọ́n lórúkọ His Excellency Professor Doctor Lawyer Magistrate the Chief, bàbá wa ọlọ́lá jùlọ, one and only. Mo ní kò sọ́ba lójijì, kò sọ́ba lóṣòdì, olú ọmọ ṣáláà ní. Kò sọ́ba lóṣòdì,
Olú ọmọ ṣáláà ní o.
Ẹ̀mú sí mú sí ní o.
Ẹ̀mú sí mú sí ní o. Kò sọ́ba
lóṣòdì, olú ọmọ ṣáláà ní. Á wá sínú ẹbí bàbá wa, bàbá wa ọlọ́lá jùlọ tí mo ti lè gbọ́ lọ́wọ́ tó sì kọ́ nípa ẹ̀. Alhaji Muslim Bàbá Muslim Àyìndé Akínsọ̀yà alias MC Olúọmọ àti ọ̀dọ̀ alájà wa Madinat Akínsọ̀yà níkàgbé pápápá nítorí àwọn tó ń lọ sí pápá ó ní pápá kọ́ nílẹ̀ tó bá gbowó lọ tàbí kọ́ má gbàgbówó sí ọwọ́ onírèké. Àwọn mú ọmọ yín tí ó gbẹ̀kẹ́ ẹ̀kọ́ tí ó gbẹ̀kọ́, a fẹ́ mú lọ sí àgbàlá wa, a fẹ́ kó máa bí dókítọ̀, kó bí lọ́ọ̀yà, kó bí ẹnjìníà, the next president, a fẹ́ kó bí fún wa, torí ẹ̀ ló gbé wa wá, torí ọmọ la ṣe wá.
Tó dá wa lójú, torí ọmọ la ṣe wá o. Ọmọ dára, ọmọ dára lẹ́yìn obìnrin, torí ọmọ la ṣe, torí
Ilé nígbà tí wọ́n àwọn bàbá àti màmá tí wọ́n ń gbọ́ ariwo níwájú ìta, ṣùgbọ́n nígbà tí mo débí, ẹnu kan sísọ fún mi, nítorí pé gbogbo àwọn daddies tí mo rí, fìlà orí wọn ti hàn pé Philadelphia ni gbogbo wọn ti dé. Gbogbo àwọn mummy tí mo tún wò lọ́wọ́ ẹ̀yìn yẹn, gèlè orí wọn ti hàn pé Philadelphia ni gbogbo wọn ti bọ̀. Wọ́n tún rí àwọn sisters mi kan bẹ̀ yẹn, wọ́n wá sọ fún wọn ní pé Bulgaria ni wọ́n ti dé, níbi tí wọ́n ti fi bọ́ọ̀lì jẹpa. Ṣùgbọ́n kó tó di wípé mo lọ sínú ilé, mo lọ jíṣẹ́ fún àwọn mummy àti daddy. Ẹ jẹ́ kí àwọn mummy àti daddy kí wọ́n máa bọ̀ wájú bí. Ẹ ṣeun alájà, ẹ jẹ́ ká ṣe é ní pápápá. Alájà, ẹ lọ jókòó. Alájì MC, ẹ̀yin là ń dúró dè. Alájì, ẹ máa bọ̀ níwájú bí. Alájì, ẹ̀yin là ń dúró dè. Alájì, ẹ̀yin là ń dúró dè.
Nítorí tí Aláàjì MC, mo máa ń sọ pé àṣà ọjọ́ yẹn lè ṣeré, ẹ̀yẹ lè yọ̀, ẹ̀yẹ lè fi kú ṣeré. Aláàjì, má ṣe kó bàjẹ́, kó má lè bàjẹ́ fún ẹ láyé. Ó yá, gbogbo àwọn tó fẹ́ wá Aláàjì, tó fẹ́ wá bá wọn sanwó ọpẹ́. Ẹ jẹ́ kí wọ́n máa bọ̀ lẹ́yìn Aláàjì. Mo ní wọ́n ṣe kó bàjẹ́, kó má lè bàjẹ́ fún ẹ. Ire o, ire lọ́wọ́ máa rí, ire o, ire làwọn máa rí o.
Ó dà, mo wá sọ wípé yẹ̀pẹ̀rẹ̀ ké pa sí i, yẹ̀pẹ̀rẹ̀ ké pa sí i, ẹ má yẹpẹrẹ Àlíhájì Musiliu lọ́dọ̀ mi. Yẹ̀pẹ̀rẹ̀ ké pa sí i, Aláàjì tó pọ̀ ọmọ ẹ̀ tó tún pamọ́ lọ́wọ́ o, yẹ̀pẹ̀rẹ̀ ké pa sí i. Aláàjì, ẹ bá wa pe àwọn ọ̀rẹ́ yín kí wọ́n bá yín sọ pé kó tó di wípé èmi máa kọ́kọ́ ṣe ọpẹ́. Aláàjì sọ pé àwọn ra ìdúró yẹn, ẹ ṣeun adúpẹ́. Aláàjì. Ní báyìí, alága ìdúró, alága ìdúró, ẹ lọ gbé ọkọ ìyàwó wá.
Adéwálé.
Sallallahu alaihi
Àṣẹ ní wọ́n máa yòówù ẹ̀. Ànábì wa Musa kò ṣe lágbára tó agbára rẹ̀ ò tó ti Muhammadu Adéwálé. Ṣàmùsùn dúwọ́ tájú ní Udabaru Nada. Láìra ìyá láfíní ti bá ní Muhammadu. Kùlí ibú nàbí yá ṣì mí. Fẹ̀lá ọ̀dà kánà yẹ̀sì bá wú kúlúkúlú. Wúwà zẹ̀yìn ní yá sí nàbí Muhammad ẹ bá yòówù ẹ̀. Huwa zayidi ní tọ́ nàbí Muhammad. Huwa zayidi ní ṣakiri náà nàbí Muhammad. Huwa zayidi ní Abu Talibi.
Ààyè lọ sí o, àwa ò lọ yá wà. Ẹsẹ̀ owó lẹ́yìn ká tètè gbọ́ ó ẹsẹ̀ owó.
Iṣẹ́ ló ń ṣe. Nígbà tí mo sọ wípé ó yá nílé àná, ó yá nílé àná, ó ti yá nílé. Abdulrasheed wọ́n wá sọ wípé ó dá ijó tí òjò yẹn kò tó rárá tó rárá. Wọ́n ní orí táyà irọ́ ńláńlá. You go dey get money, you get money, get money. Ẹni ò mọ jójójó táwọn jáwọ́ ń bẹ̀. Ẹni ò mọ jójójó jáwọ́ ń bẹ̀, jáwọ́ ń bẹ̀. Ó dà ìsọ́ọ̀bì ẹ̀jẹ̀ kó máa wọ́pọ̀ ṣùkùṣùkù máa ń bá ẹni tó bá wú kó bẹ́ ẹyin títí lẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká máa sípò wájú ọkọ ìyàwó. Ọkọ ìyàwó, ẹ jọ̀ọ́ má jẹ́ kó dà ìbá attention, ẹ máa bọ̀ mí. Ẹ máa bọ̀, ẹ jẹ́ ká lọ wọlé. Ó yá, kó má da ẹ̀ dúró. Ìwọ gangan máa dolówó. Àtìgbọ́n fẹ́ dá ẹ̀ dúró. Ìwọ gangan máa dolówó. Àrà ń bẹ̀ tí o fẹ́ dá. Jọ aráyé má pa kádàrádà. Ó ń bẹ, ó ń bẹ, àrà ń bẹ. Ó dà ijó tí o jó lánàá náà ń pariwo. Tèmi kọ́, tọ̀ọ̀lá ń kọ́ o. Ọ̀túnla ẹ̀wẹ̀, ìyẹn ń bẹ níbẹ̀. Ìwọ ló ní ìlú àtòrí, ó máa jó lọ. Ìwọ ló ní ìlú àtòrí, ó máa jó lọ. A ní ìwọ ló ní ìlú àtòrí, ó máa jó lọ. Ọkọ ìyàwó, open your hands like say you want spray money. Ó yá ju pájú sí ti yá àjọ àjọjọ. Iná tí ọkọ ìyàwó, ó yẹ máa bọ̀ wájú bí. Ọkọ ìyàwó, ẹ jọ gbogbo ẹ̀yin ọ̀rẹ́ máa.
Nítorí gbogbo àwọn celebrities, I recognize all your presence. Ẹ káàbọ̀, you are highly welcome. Rahman Rahim, Bismillahir Rahmanir Rahim. Law anzalna hazal Qur'an ala jabalin lara'aytahu khashi'an mutasaddian min khashyati llahi wa tilka amsalu nasi la'allahum yatafakkarun. Huwallahu allazi la ilaha illa huwa alimul ghaibi wa shahadati huwallahu rahmanur rahim.
Hello. Jíjẹ bá wa gbé kí ni wá sísàlẹ̀ díẹ̀. A ní ẹ kúrò lọ́nà. Ìyàwó ilé o, ẹ kúrò lọ́nà. Ẹ̀yin paparazzi, ẹ kúrò lọ́nà. Ìyàwó ń bọ̀ o. Ìyàwó. Ẹ kúrò lọ́nà, ìyàwó ń bọ̀ o jàre. Àìsàn tó bá lè jó. A ní tó bá lè jó. Ó àti jọlọ́run ní gbèsè. Ó àti jọlọ́run ní gbèsè. Adúpẹ́, ó ní orúkọ tó ń pa ẹ́ náà o, tó múnú rẹ̀ dùn tó bá ẹ́ lẹ́rìn ayọ̀. Ó máa rẹ́ ìwà Olúwa nínú ayé rẹ̀ ni ó ṣe wá dúpẹ́ oore. Aládé ìwúrà ni àwímáyẹ̀wò. Asọ̀rọ̀ máa ta. Mo ní báyìí là ń ṣe. Báyìí là ń ṣe. Àní báyìí là ń ṣe gbéyàwó ọmọ tó gbọ́rùn jàre. Mo ní báyìí là ń ṣe gbéyàwó ọmọ tó gbọ́ràn. A ní òkùnkùn ọmọ àwọn ẹ̀tọ́ gbóyún wálé, oyún tí ò lólúwa. Ó wá wo gbéyàwó ọmọ tó gbọ́ràn. Àìsà lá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  lálálálá lálálá lálálálálálálálá lálálálá lálálálá Ọlọ́run ti gbà fún ẹ o, Ọlọ́run ti gbà fún ẹ. Aláìpẹ́ láì jìnnà. Ayọ̀ rẹ̀ fẹ́rẹ̀ dé, ó ti dé tán, láìpẹ́ láì jìnnà. Ó yá, who is in the garden? Who is in the garden? Can I come and see her? Can I come and see her? Àìsàn ló ní ará ẹ̀wà bá òun jó o. Ará ẹ̀wà bá òun yọ̀. Aláti gbàdúrà wúwo. Òun ò ní fọlọ́run sílẹ̀. Ará ẹ̀wà bá òun jó. Ẹ wá bá jó bá jó. Ẹ wá bá yọ̀ torí Ọlọ́run. Wọ́n àti fi mí ṣoyún àfẹ̀yìn gbọmọpọ̀.
Àmín.
Lágbára lọ́wọ́ Elédùmarè, wọn ò ní fọ̀bẹ̀ ìgbẹ̀bí ẹ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín ya Allah.
Tá a bá rí ẹnikẹ́ni tó dúró síbi ìkọ̀kọ̀ tó sọ pé ọjọ́ ìkúnlẹ̀ rẹ̀ lòún retí, Ọlọ́run á gbẹ̀mí ẹ̀.
Àmín.
Ọlọ́run á fọ́ lójú, á fọ́ lójú, wọ́n fi á fi ká máa wo báyìí báyìí.
Àmín ya Rabbi. Àmín ya Rabbi.
Àmín, àmín lọ́la láwùlá.
Wala quwwata illa billah.
Aisha, ó yá dìde lọ sọ́dọ̀ àwọn girama lọ́hùn yẹn kó lọ gbàgbé bẹ̀. Aisha, ó yá kúnlẹ̀ sáàrin iwájú dájú méjèèjì. Bàbá, ó yẹ máa ṣàdúrà fún ọmọ yín báyìí. Ẹ máa ṣàdúrà fún tí wọlé ọkọ ló ti lọlé ọkọ. Aisha, ó yá dìde lọ síwájú girama kó lọ gbàdúrà bẹ́ẹ̀. Àhẹ gbogbo ohun tó yẹ kó ṣe nìyẹn. Tí ò bá ṣe náà, wọ́n máa complain later. Ẹ̀hẹ́n. Lọ́la láwùlá wọlá kùwọ́tá ilá bílá ní ìlàsí. Aisha, ó yá dìde. Aisha, ó yá dìde dìde lórí ẹsẹ̀. Ó yá jókòó sáàrin dájú àti mọ́mì kò ya fọ́tò bẹ́ẹ̀. Jókòó sáàrin girama kò ya fọ́tò. Ẹ̀hẹ́n. Alájì, a ti ṣe tán báyìí, àṣẹ ẹni ti mọ̀. A ti fẹ́ pàlù báyìí. Nǹkan tẹ́ fẹ́ fún wa la fẹ́ mọ̀. A fẹ́ gbà nǹkan lọ́wọ́ ẹ̀ wá ní tọ́tọ́tọ́. Ẹ bá mi gbé báàgì kúrò. Ọkọ àtìyàwó ẹ súnmọ́ bí.
Àwọn ẹbí bàbá mi Sulaimon Abdulsalam, nígbà tí wọ́n ń bọ̀, gbogbo nǹkan tí wọ́n fi dáná nílẹ̀ Yorùbá pátápátá ni wọ́n gbé wá síbí. Wọ́n ní wọn sí ìtò látọ̀. Ọkọ ìyàwó yẹn fún ẹ̀yin àti ìyàwó yẹn dojú kọra yín. Ó yẹ mọ́ wàrà yín dání kẹ́ máa ṣàdúrà sínú òrùka yẹn. Ẹ máa ṣàdúrà sórùka yẹn fúnra ara yín. A lè pẹ́ nìkan kan kó wá bá yín ṣàdúrà yín lẹ máa ṣe é. Ṣe ti ṣe tán lọ́la láhùlá? Ó yá, ọ̀rá máa fi sí díẹ̀ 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 ní orúkọ ti bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mímọ́. Allahu Akbar. Ẹ má jìnnà síra yín, ẹ súnmọ́ra yín dáadáa. Ó súnmọ́ mi gbẹ́kígbẹ́kí o, ó súnmọ́ mi gbẹ́kígbẹ́kí, ire mi kò tún jìnnà mọ́, ó súnmọ́ mi gbẹ́kígbẹ́kí. Ọkọ ìyàwó, ó yẹ mọ ọwọ́ ìyàwó yẹn dání. Aisha.
Nísinsìnyí máa gbọ́ rap lẹ́nu mi. Ọmọ ìgbà mo ní ṣáàbùṣà lè mi. Yéṣu lè wù mí, gbogbo yìí ni mo rí. Ọmọ ayẹyẹ adé bàtà tí kò mẹ́jẹ. Full of attitude, àwọn èèyàn ọ̀pọ̀ mi. Ní kékeré pẹ̀lú mọ́mí dání mi. Àbá gbìyànjú gan láti jẹun sá. Èmi ò jẹ písà dàgbà, Ọlọ́run gbọ́. Ìgbà funfun làwọn jẹ dàgbà sẹ́. Ẹ mọ̀, ẹ ti gbọ́. Slogan yẹn ò wọ̀, lyrics yẹn ò wọ̀, ayé ẹ̀yìn wọ̀ wú. Ayé ẹ̀yìn wọ̀ wú. Ayé ẹ̀yìn wọ̀ wú. Ladies, ayé ẹ̀yìn wọ̀ wú. Ok, mo rẹ́ ní kẹ́kẹ́ bí ló fa sábà bí ọ̀rọ̀. Mo ní bísí nílé wọn ní ìlú Èkó. Ó ní PTC ló ń gbé ìdàgbàsẹ̀. Bọ̀wọ̀ yunifásitì lòun ti lọ kàwé. Mo ní kó jẹ́ ká lọ bù kàkà ara jẹun. Bébí pariwo pé Mr Biggs ló ń fẹ́. Lábẹ́lẹ́ bẹ́ẹ̀ ló sọ pé òun máa mú chicken burger. Mo ní wọn kì í mú yẹn, wèrè wọ́n ń jẹ yẹn ní. Ó ti ìkókò mi lẹ́jọ́. Tẹ́mi bá ti jẹ́ sábàlá pẹ̀lú tóbi wá. Amúnútutù ẹ̀fọ́ ìgò ló fi tọ́ wa dàgbà. Mo dákú etílé, mo dákú ẹ̀kọ́. Ìdìbò oníkálukú ni kò máa sọ. Etí tata kúkú ló wà nínú mi Market Tuesday. Bàbá tí kọ́mẹ́dà, ìjọ̀dọ̀ tó lọ́rọ̀. Ayé yìí ọ̀rú. Ayé yìí ọ̀rú. Olúwa ọmọ Musiliu, Ayédáadé, gbogbo Oṣòdì kò ní bàjẹ́. Ẹ tọ́jú dada, ẹ tọ́jú pápí, èèyàn gbogbo wọn pátá ní gbogbo Oṣòdì. Big Lord, I recognize your presence. I'm not in this music just like this. Mo ti pẹ́ nínú game, ó máa ti tó tẹ̀ kọ́. Ẹ ti kà pé bá ti mo ṣẹ̀fẹ̀ oríṣiríṣi. Ìyá rẹ̀, bàbá rẹ̀, ibo lẹ fi yẹ sí? Ayé yìí ọ̀rú. Thank you, thank you.
Ayé yìí ọ̀rú. Ẹ jẹ́ bá pàtẹ́wọ́ fún bàbá tí ẹjọ́ tó lọ lọ. Ẹ jẹ́ bá mi pàtẹ́wọ́ fún bàbá tí ẹjọ́ tó lọ lọ. Ó fẹ́ pàfọ́.
Fún ẹgbẹ́ ẹ̀ tó lọ sílé ọkọ Ìdòwú, oya jọ ṣé kí nìyẹn fún ọ kí ló rí? Torí ta ni? Torí ID, gbogbo àwọn ọmọ ọ̀gá ló ti wà wájú, Sílẹ̀tì wà wájú, Àyìndé wà wájú, Bàdíkì wà wájú, Sílé wà wájú, wọ́n ní Oyíndàmọ́lá wà wájú, Súlẹ̀ wà wájú, wọ́n ní Àyìnkẹ́ wà wájú, wọ́n nítorí Àyìndé, wọ́n nítorí pé Àyíṣà tún lọ sílé ọkọ lónìí, àwọn gbọ́dọ̀ perform fún un, àwọn gbọ́dọ̀ kó mọ̀.
Bàbá mi lókè. Ṣé bí bàbá lókè ló kó wa jọ? Kó wa jọ. Ṣé bí òun náà ló lè kó wa yọ? Kó wa yọ. Ó fẹ́ náwó dádì rẹ̀. Ó fẹ́ náwó ju dádì rẹ̀. Ó fẹ́ náwó dádì rẹ̀. Ọmọ ọlọ́pẹ́ mo gbádùn ẹ̀. Orí mi yé òjà fún mi. Ẹ̀dá mi yé òjà fún mi. Make I conquer the whole world, oh. Conquer the whole world, oh. Make I no let them hear word, oh. Word, oh. Wọ́n ní ní tẹ́lẹ̀, wọ́n máa ní ibo lójú lọ sí. Lọ́kì ní ṣẹlẹ̀, ṣẹlẹ̀, ọmọ lè fọ́ ọmọ ọmọ náà báńsì, ọmọ náà dáǹsì. Ìwà ìfowó ní public account, ẹ̀ṣọ́ wọn ti gbọ́ nípa àìsàn pan. Èmi ni MC tó tún fẹ́ wọ MC. Ṣé bàtà bọ́jú ni, ṣé bàtà bọ́jú ni o? Ṣé bàtà bọ́jú ni, ṣé bàtà bọ́jú ni o? They don't want see us, say they don't see us, they don't want see us o. They just dey jealous, ìyá ń ṣomi ọbẹ̀, ìyá ń ṣomi ọbẹ̀. Abeg you leave me chop my life. Ìyá ń ṣomi ọbẹ̀, ìyá ń ṣomi ọbẹ̀, ìyá ń ṣomi ọbẹ̀. Abeg you leave me chop my life. Ìyá ń ṣomi ọbẹ̀. Ṣé bí bàbá lókè ló kó wa jọ? Kó wa jọ. Ṣé bí òun náà ló lè kó wa yọ? Kó wa yọ. Kò fẹ́ lówó dádì rẹ̀. Ó fẹ́ lówó ní dádì rẹ̀. Dádì rẹ̀ kò fẹ́ náwó dádì rẹ̀. Dádì rẹ̀ ọmọ ọlọ́pẹ́ mo gbádùn ẹ̀. Orí mi yé òjà fún mi. Ẹ̀dá mi yé òjà fún mi. Make I conquer the whole world, oh. Conquer the whole world, oh. Make I no let them hear word, oh. Word, oh. Àwọn fake friends wọ́n pọ̀ gan. Ṣé wọ́n ti gbọ́ pé mo ti blow gan? Èmi máa bí ọmọ sọtí gangan. Ẹ̀yà mi jà gan make me feel among. Hey, join me the song. I dey hum, my people dey sing along. Wọ́n fojú di wa, wọ́n bóyá mi kiri ṣùgbọ́n àmà tí ìtàgọ̀ ìyá ń ṣòro ọbẹ̀. Ìyá ń ṣòro ọbẹ̀. Abẹ́bí níbi ìṣọ̀mọ̀ ẹ̀ láì. Ìyá ń ṣòro ọbẹ̀. Ìyá ń ṣòro ọbẹ̀. Ìyá ń ṣòro ọbẹ̀. Abẹ́bí níbi ìṣọ̀mọ̀ ẹ̀ láì. Ìyá ń ṣòro ọbẹ̀. Ṣebí bàbá lókè ló kó wa jọ? Ṣebí òun náà ló lè kó wa yọ? Ó fẹ́ lówó dádì rẹ̀. Ó fẹ́ lówó ju dádì rẹ̀. Ó fẹ́ lówó dádì rẹ̀. Say only you I dey see for my mind. Now only you I dey see. You I dey see for my dream every night. Oh, only you for my dream. I'm fucking with my wood in the garden. A little fine girl, can I come and see ya? Come, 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 wood in the garden. A little fine girl, can I come and see ya? Come, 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 hey. Ṣó máa dá mi lóhùn? Àti ayé tí pásítọ̀ pé hello. Ṣó máa dá mi lóhùn? Why say only you I see for my mind, oh. Only you for my dream. Ọmọ ọ̀nà you I see for my dream every night, oh. Yeah. Who's in the garden? Can I come and see ya? Who's in the garden? Can I come and see ya? Come, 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 yeah. Yóò wá dá mi lóhùn. Ṣé wá sọ pé hello? Ṣé wá dá mi lóhùn? Hello. Ṣé wá dá mi lóhùn?
Foundation, owó ṣe charity, ta ló jẹ́ charity, ẹjọ́ bá wá wá charity, lẹ́kùn ní ti para, àmọ́ níbi mọ́ra, Jessica and Laura, ìbàdí ní Joa, ṣe ṣọmọlúwa, oore ló pọ̀ mọ́, ẹ̀pẹ́tẹ́ ló kọ́, àwọn tábọ̀lẹ̀,
Lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀. iPhone 1, iPhone 1.
You know what? You know what? Àwọn mafia. It's about dice.
Ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ fi ṣe wẹ́gbẹ̀. Ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ fi ṣe wẹ́gbẹ̀. iPhone 1, iPhone 2, iPhone 3, iPhone 4, iPhone 5, iPhone 6, iPhone 7, oh my love, iPhone 8. Aboki wedding naira. Me want you now for my dollar. 10 million for my motor. Owó tó kọjá ní ṣe máa tó. Àwọn àbókí wọ́n tẹ̀dá, wọ́n ti kọ sórí mi, wọ́n kí wọ́n tẹ́lẹ̀ mi, ẹ̀ kí ká pépà mi. As I want pay for Ìkẹjà, dem go tell you how I dey get down. Not Instagram, na my thing Instagram. Ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ fi ṣe wẹ́gbẹ̀. Ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ fi ṣe wẹ́gbẹ̀. iPhone 1, iPhone 2, iPhone 3, iPhone 4, iPhone 5, iPhone 6, iPhone 7, my love, iPhone 8. Aboki wedding naira. Me want you now for my dollar. 10 million for my motor.
Màlẹ́kà tó ń gbé láwọn jì. Omi kó kíláàsì kò mí fi gbogbo lẹ́kọ̀ọ́ wọ́n bí ẹgbẹ̀rún tírílíọ̀nù. Rábì. Expensive àbókí wáyà. CEO Damodam Global. Busy Brain, èèyàn tèmi Anonymous.
Face TV wòsùwòbí.